Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
Ó lọ lẹ́yìn okó okó àtowó ni bó ṣe máa ń sọ̀rọ̀. Ṣe rò bóun náà kò náà lájò tó ń ṣe lórí ọmọ yẹn, because ìyẹn náà fọmọ́lẹ̀ pé padà tó máa padà, ọmọ yẹn wanted you and the father to come together. Black Widow ìyẹn kẹ ìbọn ti sọ́ọ̀sì wọn ní kayamata. Ẹ̀yin abiyamọ obìnrin tẹ́ ẹ lọ́mọ ọkùnrin, ẹ jọ̀ọ́, ẹ máa fàdúrà ra àwọn ọmọ ọkùnrin yín lọ́wọ́, kọ́ má ṣe ẹsẹ̀ gbé, kọ́ má ṣìrìn. Ṣe rí àwọn ọmọbìnrin tó wà ń tàn sí, most of the young girls outside now, nǹkan tó ń tójú bọ̀ ó ju nǹkan tèmi àti yín mọ̀ lọ. Ọmọ kan lọ ló ó kì í ó lọ ó ṣe pepper soup, ọmọ 16 years old. Níbo ló ti nírú ọgbọ́n àti làákàyè olórí burúkú bẹ́ẹ̀ yẹn? Ó ṣe pepper soup torí pé boyfriend sọ pé òun ò fẹ́ mọ́. She cooked and put poison inside it. Ó dẹ̀ pa géńdé ọkùnrin márùn-ún. Àwọn ọmọ yìí, nǹkan tó ń tojú bọ̀ ká ẹ̀bẹ́yàn kan lẹ́ ló jẹ́ odindi ẹdìyẹ tó gbóná yìí. Nǹkan tó ń tojú bọ̀ ti pọ̀ jù, all because of materialistic things. Àwa kan wá jókòó, à ń pera wa lábíamọ. Some mothers don't even bother about their kids anymore because they believe they are adults. Èèyàn kì í fọmọ́lẹ̀. Èmi lẹ́nìyẹn látọ̀dọ̀ ìyá mi tó dẹ̀jẹ̀ lé mi lórí. I will say it over and over. My mom is 80. If I call her now, you will hear her. Ó máa ń fago lé mi bí ṣe wà yìí ni. Àdùkẹ́, mo kàn ní ìwòwò àtọmọ mi ni o. Àdùkẹ́, ṣàlàáfíà lẹwà o. Tí mumsy mi bá pè, tí mo bá miss call wọn, she will call me back at least twice in a day. Màá ní, "Grandma, kí ló ṣẹlẹ̀?" Ẹ dẹ́ máa ṣe bí ẹ polo ẹ̀ baby lọ. Á ní ẹ̀ bóun ṣe fẹ́ ṣe tòun nìyẹn. Kò dẹ̀ wá ní gbé agólẹ̀ unless she says, "I love you." A lot of people don't know what love is, especially some women. So if they're not brought up with it, how can they train kids, their children with it? Mo ṣe ń gbọ́ lánàá ni ipe Jùmọ̀kẹ́ àti Ṣẹ̀san wọ́n tán. No wonder the guy kept quiet. No, it's true. So wọ́n ń dóra wọn lọ́ fi wọ́n tẹ̀ tún jíra wọn dó. Wọ́n ṣe é débi tán fi bímọ. Tó bá jẹ́ pé tòótọ́ ni, tó bá jẹ́ pé tòótọ́ ni Ṣẹ̀san àti Jùmọ̀kẹ́ tán. Ẹ wá ní kírú Jùmọ̀kẹ́ yẹn kó yànnàná pé òun àbíamọ. Báwo ló ṣe possible? Ó ti pẹ́ tí fọ́tò Jùmọ̀kẹ́ àtọkọ àti Ṣẹ̀san ti wà lọ́wọ́ mi tí mo ti post láti last year. Mo ti post ẹ̀ sórí Facebook. Ibi títí ń rìn kiri lórí Facebook page. And I actually spoke about them. It's sad. This thing that is going on, this Mohbad case, 1,001 people are going through it. How do we help them? How do we make them see reasons that we need to be there for our children? Ah, ṣó easy bẹ́ẹ̀ ni? Tó bá ń dóyàn gan, máa ń dùnyàn gbà mí. Because by the time tó bá máa fi hang ẹsẹ̀ sọ́run, tó bá máa fi yá later, gbogbo ara gan máa máa ro ẹ́. Tó bá jẹ́ bí olórí burúkú ẹni tó dó 400 people ni obìnrin. Ká má tí wàá sọ pé o lóyún, o gbé oyún yẹn fún oṣù 9, 9 good months. Ṣé ọmọ kan máa ń jábọ́ lára èèyàn ni? Obìnrin máa, Ọlọ́run kọ̀ tóbi, Ọlọ́run jọba ara ni. Because if you think about labor pains, Gbà bẹ́ẹ̀, tó bá na okó sí ẹ wájú wa méré. But once the baby comes, that's it, it's gone. Maybe that's why a lot of people don't even care. Èèyàn ni ọmọ kan tó ń trend nígbà kan, Ìyábọ̀, girl kan báyìí tó ní denture tí ò léyìn lẹ́nu yẹn, pẹ̀lú gbogbo oúnjẹ drugs now. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, did she for once leave that child? Kódà kò ń jẹ́ kéèyàn gbé ọmọ yẹn níbi tó ń tọ́jú ọmọ yẹn dé. Look at where she was living. Look at her lifestyle. She never for once kò ń jẹ́ kéèyàn gbé ọmọ yẹn dání. Ẹ wo ọmọ yẹn bó ṣe fine, tọ́lọ́run bless ẹ̀. Ká má tí ì wá sọ̀wọ́ Jùmọ̀kẹ́, olórí burúkú, ó lọ ṣí ara ẹ̀, ó bí ọmọ. I know sometimes obìnrin máa bímọ kiri, kò kí ń ṣe, ó lè má jẹ́ fault wọn. Ó bí ọmọ mẹ́ta, bàbá mẹ́ta, èyí tó yàn tó yanjú láàrin wọn, ìwọ kọ́ ló tọ́. Ó wá mú ọ̀rọ̀ ẹ̀, ó ń ta ọ̀rọ̀ ọmọ ẹ̀ síta. Ó expect pé kí inú ọmọ yẹn dùn sí ẹ. Bí wọ́n ṣe ní àwọn agbọ̀rọ̀dùn tó ń bẹ ẹ jà, girl yìí náà ní àwọn agbọ̀rọ̀dùn tó máa máa bá jà, tó máa máa bá ẹ jà. Mo ń gbọ́ lórí platform ibi tó ti ń drag ẹ̀ lánàá, tó ti ń bu, tó ti gbé fọ́tò ìyá ọkọ ẹ̀ àtàwọn ọmọ àtàwọn ìbejì kan síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí náà ti ṣe rí. Ẹ̀yin èèyàn tẹ máa ń ṣèkà, wàláì tàláì small be láì làzíláwà, that karma is gonna fall back on you. Lójú ẹsẹ̀ lẹ́tí pé lẹ́tí ní kọ́ máa pe àwọn eléwì yẹn, lẹ́tí ní kọ́ máa ṣèwì lọ́ti ṣèwì fún ìyá ọkọ àti ọkọ àtàwọn ọmọ lójú ẹsẹ̀ lórí platform yìí yẹn. Ẹ̀dẹ̀ lẹ kàwé and speaking spoken English. Kí lẹ fi yàtọ̀? Kí lẹ fi yàtọ̀ sí èèyàn tí ò gba four walls of a school kọjá? Tó bá bí yín sìn, you are educated. Education lọkọ ló fi ń tọ́mọ, ló fi ń fún ọmọ ní morals and values. Tó bá dẹ̀ dálẹ̀, tó bá tún ṣàǹsìn láì fún yín, kò ta sánsán rárá mẹ́ẹ́n. Ẹ̀yin náà ní oríṣiríṣi lọ́wọ́, oríṣiríṣi nǹkan tí ò dáa ló wà nù families yín, but you're quick to come out and defame and castigate other people, all in the name of you are inheriting other people. Have you for once thought of tí lady yìí àti Black Widow tó bá ever padà sọ̀rọ̀ mi lọ́ máa sọ̀rọ̀ o? What if? Because Ajídára lọ́lọ́run, ọba àrà lọ́lọ́run, tọ́lọ́run bá ní ẹ̀gbọ́n tàbúrò máa sọ̀rọ̀ àbí ìyá àtọmọ yẹn máa sọ̀rọ̀ nǹkan, níbo lẹ fẹ́ fojú jọ? Ẹ̀ ń lé fùrù kọ̀kọ̀, ẹ̀ ń lé fùrù kọ̀kọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. There's a limit to how you can meddle in people's personal lives. Why are you not facing this lady alone? Why do you have to drag the husband? Why do you have to drag her? Oh, it's very, very appalling. Ẹ̀ ń gbé àwọn ọmọ ẹ̀ ṣépè, ẹ wá ní kó má dá yín lóhùn. Ah, omi àtẹ̀jẹ̀ ló ń ràn nínú vein ẹ̀ náà. Nǹkan tẹ́ ẹ lè gbà lẹ́ máa ń dish out. You dish out what you cannot receive. And it's really sad. My point is, mothers, please, I know it's not easy to raise a child or raise kids. Under no circumstances should you not nurture your children. Nítorí kí lèèyàn ṣe ń bímọ, téèyàn ṣe ń tọ́jú, téèyàn ṣe ń tọ́ ọmọ? Nítorí tá a bá dàgbà, ká lè fẹ̀yìntì, ká lè jẹun ọmọ ni. But ẹ̀yin, life yín, you know what, Jùmọ̀kẹ́, ó jayé, ó tún jẹ tàwọn ọmọ ẹ̀ mọ́ títí ẹ̀. Ó rí pé lórí burúkú obìnrin ni ẹ. Téèyàn bá pàdé ẹ láàárọ̀ tó bá jí, ó yẹ kó padà lọ sùn ni. Yóò rojú ẹ bó ṣe rí inú fọ́tò tó ń gbé síbí ni. Look at you. Ṣẹ̀san bàbá Black Widow tó fi ẹ tó tí ò ta sí ẹ. Ọlọ́run ló mọ nǹkan tójú bọ̀dá yẹn, ojú má yẹn, mo ní bọ̀dà, tójú má yẹn gọ́gọ́ ti máa rí.
Because some men will run away from some women due to reasons best known to them. Ó ṣe kínní, ó fail. Jùmọ̀kẹ́, ó ṣe kejì, ó fail. Ó ṣe kẹta. Bẹ́ẹ̀ náà ni. Ó dẹ̀ sùn níbi bí bọ́lọ́hún ṣe dá ẹ. Kó rorí ẹ wò, kó rẹ́ ẹlẹ́dàá ẹ wò, kó pé ẹ̀dọ̀ àti fún àti róòró ẹ tó máa fọ́mọ ẹnu. Kó bẹ lọ́hùn sọ̀rọ̀ ara ẹ. Ó dẹ̀ fẹ́ jẹun ọmọ, Jùmọ̀kẹ́. Oúnjẹ ọmọ tó fẹ́ jẹ yẹn máa kan mọ́ ẹ lẹ́nu. Tó bá ṣe ń jẹ báyìí, you're gonna be going, ó máa ní diarrhea. Ibikíbi tó bá wà, o ò lè ní ìfọ, o ò ní fọkànbalẹ̀ ni. O ò dẹ̀ ní because ìkà ni ẹ́. Ta ló yẹ kó fọwọ́ bo, kó tó yẹ kó nurture àwọn ọmọ ẹ̀, tó yẹ kó fọwọ́ bo everything, wá jókòó? So ibi tó wà yẹn sí, inú ẹ̀ á máa dùn bó ṣe ń bú àwọn ọmọ ẹ̀. I don't understand. You know what? You've got mental issues, Jùmọ̀kẹ́. Orí ẹ̀ ò pé rárá. Mo sọ ni mi kò jẹ́. You are a sick human being. You've got mental issues. Ọmọ ẹ fúnra ẹ̀ gangan èyí tó bímọ, Black Widow, àkọ́bí ẹ̀ nìyẹn. Ó wá gbé, ó gbé jacket Mohbad àti gym shoe Mohbad, ó gbé wọ̀, ó gba Amẹ́ríkà lọ. Olórí burúkú ara ẹ. Iṣẹ́ kí ló gbà kó ṣe girama ni ẹ ni bọ́ọ̀n tí ẹ̀ tọ́ ẹ, ṣé wo gbọ́dọ̀ tọ́ àwọn ọmọ ẹ? You are a sick woman. You're mentally ill. Because I don't know how you can sit. Gbogbo nǹkan tá a máa ń ṣe yìí, gbogbo yín lẹ̀ ń gbọ́. Black Widow yẹn, mo mọ page ẹ̀. Níbi tó máa ń lọ, ó máa ń comment, ó máa ń fi black orúkọ ẹ̀ báyìí, ó máa ń fi comment, orúkọ tó ń lò, ó máa ń fi comment káàkiri. Ẹ máa ní kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Èyí tẹ̀yìn tẹ̀ ń bá sọ ńkọ́? Ó dákẹ́, kò sọ̀rọ̀. Ọmọ tó jẹ́ pé gbogbo life orí social media ló wà. Ọmọ àwọn age àwọn ẹgbẹ́ ẹ̀ kò ń ṣe orí social media ló ń sùn sí ni. Mohbad don talk am. You no go, no be Mohbad. Ṣé ta ló sọ kí lórúkọ ọmọ alára pẹlẹbẹ yẹn? Ara àwọn guys yẹn ṣá tó ní your mind no go touch ground. Mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n. Mohbad dá lẹ́nìí. Ṣógún ẹ̀kọ́ lẹ fẹ́ jókòó tì í? Ẹni tó lógún gangan, ẹni tó ní gbogbo nǹkan tẹ̀ ń jà lé lórí dà, Jùmọ̀kẹ́? Tọrọ kọ́lé ọlọ́kọ́lé fún lórí burúkú ara ẹ̀. Ilé yẹn máa gbóná mọ́ ẹni. Ó ní fara rẹ̀ gbígbẹ̀ lágbára Ọlọ́run. Tó bá ti wà nínú ilé yẹn báyìí, okun Mohbad ló máa máa rí. Tó bá rò bíi pé eléyìí ó máa jẹ́ gbé, ó lè jẹ́ gbé. Mohbad said it. And that's why I am in justice for Mohbad. Because Mohbad said, tẹ́ bá pa mí, ẹ̀ lè pa gbogbo àwọn tó fẹ́ràn mi. Gbogbo nǹkan tọmọ yẹn sọ ló ń come to pass yìí. Ìwà bímọ máa wò burúkú yìí. Lórí burúkú ni ìwà àti bọ́sẹ̀. Owó àtòkólẹ̀mọ̀ yẹn náà mẹ́yìn, ó méyàn kó síta bí ẹran súnsùn, ẹran súnsùn. Jókòó sínú mọ́tò olórí burúkú tó lọ gbé fún. Ó ń bóyá òṣì, ó wá sọ ìlérí Mohbad kíní kan mọ́tò wèrè ara ẹ̀. Ṣerú mọ́tò táwọn ẹgbẹ́ ẹ̀ yẹ kan máa wà nìyẹn? Wọ́n gbépo sílé ẹ lọ́wọ́, inú ẹ̀ ń dùn. Òpònú ọ̀dẹ̀, ṣé ọmọ pa máa fi track ẹ̀, wọ́n fi ń track ẹ̀ ní wọ́n fẹ́ mọ ibi tó wà. Tó bá ti gbé jáde, wọ́n á ti mọ ibi tó wà. Ẹ̀yin ebi nà ìbéyàn tiẹ̀ lówó, èèyàn lẹ́jẹ̀ lọ́rùn, ó ń lálàáfíà. Gbogbo wa kọ́ la máa lówó, but you have peace of mind. Wọn náà olórí burúkú ara ẹ̀, ó kọ́ ọmọ mọ́lẹ̀, ó gbélé, ó ṣánran bí ẹni orí tó ń ṣángi. Wọ́n ṣépè okó fún lórí burúkú ara yín ni. Gbàtẹ́ mọ̀ pé lè tọ́jú ọmọ, why didn't you? Oh, well, maybe you guys don't know what it is. Why didn't you tie your wombs? Àwọn ọmọ tẹ́yìn fi ń ṣe bálabàla yìí, ẹlòmíì sunkún ọmọ every day.
Every day lẹ́lòmíì ń ké fọ́mọ, every day làwọn èèyàn wà nínú ilé ọkọ wọn tó ì tí rọmọ bí. Èyí wá rọmọ ẹ̀ ń fáwọn ọmọ yín tàfàlà. Èyí olórí burúkú obìnrin dédé. At the end of the day, ìwọ àti Bọ́sẹ̀dé ṣaṣambele, ẹ̀yin jọ máa ṣe threesome. Toró lórí burúkú ẹ̀ mọ́jọ́ kó lọ okó àtowó ọmọ is not in your life. Ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ń bẹ̀ wá ni. Don't say my child is an adult. Don't say ẹ ó ti wà lé ọkọ àbó ti fẹ́yàwó. Mi ní kẹ́ lọ jókòó sílé ọkọ àwọn ọmọ yín o. Mi ní kẹ́ ní àwọn ìyàwó ọmọ yín lára o. Ẹ máa fàdúrà ran àwọn ọmọ wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Don't hands off on our kids. Don't. Ọmọ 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 lọmọ máa máa jẹ́. Kò sí bó ṣe fẹ́ ga tó, dàgbà tó, tó lówó tó, tó lọ́lá tó, tó nípò tó, tó níyì tó. Tó bá máa sọ ọmọ mi nìyẹn. Ò ní sọ́pà àbúrò ẹ̀, ò ní sọ́pà ẹ̀gbọ́n ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I tried so hard to stay off TikTok day before yesterday and yesterday, but I couldn't. I saw most of the things, the way they were dragging, it was crazy. Please. Àwọn ọkùnrin wa, Ọlọ́run ọlọ́jọ́ ìní. Èmi ò ń ṣe pásítọ̀, mi ò ń ṣe àáfàá, mi ń ṣe anything. Àwọn ọmọ wa ọkùnrin, Ọlọ́run má jẹ́ kán ṣíléyà, Ọlọ́run má jẹ́ kán ṣìrìn. Àwọn ọmọ wa obìnrin, Ọlọ́run má jẹ́ kán gbé egun eléegun. Gbogbo ẹ̀yin ọmọ tẹ wá ń tàn sí, sísí tẹ wá ń tàn sí, ẹ fẹ́ bọ́kùnrin jìyà mọ́. Ẹ rọ́pò, ẹ ríbi tó tutù, ẹ fẹ́ bá sí right away. You end up being with ẹ má, most of you, ẹ má ń ríra yín, you have low self-esteem. Ọkọlọ́kọ yẹn ló máa máa wù yín, nǹkan oníkan yẹn ló máa máa wù yín because of material things of life. Mo ń wo kinní kan lórí kí ló ń pe kinní yẹn, Instagram ńjọ́ kan. Ọmọ ẹ̀lẹ̀ kan dẹ̀, ọmọ kékeré, young lady kan dẹ̀ ń polówó, tó bá máa bá Túndé sùn, ọ̀tọ̀ ní nǹkan tó máa lò; tó bá máa bá Wálé sùn, ọ̀tọ̀ ní nǹkan tó máa lò; tó bá máa bá Saheed sùn, ọ̀tọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? What is it? Gbogbo àwọn nǹkan òṣì orí burúkú tẹ máa ń jẹ yìí, at the end of the day, it affects some of your wombs. When you get to your husband's house, eventually, tọ́lọ́run bá ka ọkọ mọ́ ẹ, ẹ wá débẹ̀, ẹ lẹ́ ń wóyún. Ẹ ti gbàgbé gbogbo ẹdìyẹ gbígbóná tán ní kẹ́ máa jẹ kiri títì ni. Nígbà tó ọmọ 23, ó tọ́ ni náà, nígbà tó ọmọ 23, 24 sọ pé òun ń wóyún, mi ìgbọ́rí láyé mi. 23, 24, you should be looking out at your education, looking out to getting a good job, taking care of yourself. Ọmọ 23, 20, 22, 23, 20, ó lóun wóyún. Ẹ jọ, kí wá ní kíyà 50 ṣe o? Kí ni kíyà 60 ṣe tó yìí ń bẹ lọ́hùn sọ̀rọ̀ ẹ̀? Ẹ̀ ń jẹ jíjẹ, ẹ̀ ń jẹ bíbọ̀, ẹ̀ ń jẹ sísè, ẹ̀ wá délé ọkọ, ẹ̀ lẹ́ ń wóyún. When you have eaten so many things, so many concoctions that has damaged your wombs. Níbi tẹ́tí ń tojú bọlé kiri because of materialistic things. I'm repeating it again. Mohbad that has the estate and the monies you are fighting for is going to be buried 6 feet under. Kí ló kó dání? Kí ló mú lọ? Yàtọ̀ sáṣọ white tẹ wọ̀ fúnjọ́ tẹ wọ̀ pẹ̀lú boxers ẹ̀. Gucci, Louis, Moschino, èwo, did you dress him up in all of those? No. Did you carry his watches into the coffin? No. Lórí burúkú ara yín pàtẹ́ tún máa ra pósí, ẹ tún ra pósí tó kéré jùlọ, ẹ mọ́ràn ọmọ ọlọ́mọ igi síbẹ̀, ẹ ti ẹ̀rọ lá ọjọ́ kan tí Mohbad fi tó fi gbà yín sínú ilé ẹ̀. Ọlá ọjọ́ kan tí Mohbad fi tó fi ń jáde lọ ṣiṣẹ́, tó fi lọ ń kọrin, tó fi ń padà wálé, tó fi ń fún yín ní oúnjẹ tẹ̀ ń jẹ. Ẹ wá ní kí Mohbad sùn, kò tí ì lè sùn. Yes, he's laying peacefully where or whatever, wherever. I don't even want to think about it. The guy is still roaming the streets. Ó dẹ̀ máa máa kó sí gbogbo yín nú ni. Ìgbà ẹ̀ ní sọ nǹkan tẹ́ ṣe fún yẹn.
Ẹ máa sọ lágbára Ọlọ́run.
Thank you, ma.
Thank you, everyone.
Thank you so much. Thank you for your submission. Benja, yeah, àbí crocodile. Crocodile. Yeah, crocodile. Crocodile, good evening. Crocodile. Okay, Vengeance, good evening. Bí network mi ò dá. Vengeance, please, can you hear me?
Gbọ́ yín, à ń gbọ́ yín, bóyá àwọn ni wọ́n sí ńbẹ̀.
Ah, Vengeance. Vengeance ò sí ńbẹ̀. All right, Moshino. Moshino. Okay, good evening.
Ẹ kúrọ̀lẹ́ mà o. Mummy mi, Mummy Dókítà Àdùkẹ́, ẹ kúrọ̀lẹ́ mà o. Mummy Comfy, ojú ò ní tì yín. Ọlọ́run àwọn túbọ̀ máa ràn yín lọ́wọ́. Gbogbo ibi tí wọ́n bá ti ń dárúkọ yín nínú ayé, àánú Ọlọ́run á sọ̀rọ̀ fún yín bẹ̀.
Àmín.
Kò ní fi ṣe ibi tí wọ́n bá ti ń sọ̀sọkúsọ nípa yín. Gbogbo ẹnikẹ́ni tó bá na ìka kan sí yín, the whole 10 ló máa padà lọ bá, kò ní ṣe mẹ́sàn-án.
Amen. Amen.
So nǹkan tí n fẹ́ sọ fún yín ni. There's something I want to say. Ẹ̀yin dẹ̀ ni mo fẹ́ direct ẹ̀ sí. Because I was mo ń kọjá ní Facebook, TikTok street lánàá ni mo ń rí. I saw the show that Karimo is doing and it's so touching. At the point she said, ọ̀rọ̀ yìí ó wà emotional, but mo ò ní ké. Mo fẹ́ kẹ́ jọ̀ọ́, tẹ́ bá máa ń bá sọ̀rọ̀, ẹ sọ fún pé kó ignore àwọn people yẹn, ó kàn máa jẹ́ kó máa rántí nǹkan tí ò yẹ kó rántí ni. Torture yẹn ti pọ̀ jù. Àwọn people yẹn ò láyé, bí Mummy Detola Àdùkẹ́ ṣe sọ, wọn ò láyé. Because ọ̀rọ̀ family lélẹ̀ tí wọ́n lè parí at any time. Kò sẹ́ni tó lè sọ pé àwọn people yẹn ò lè kíra wọn mọ́. Ẹ̀jẹ̀ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Like nǹkan tí Bukky Jesse sọ lénìí, she said ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, Karimo ló pè, kó ṣẹ̀yìn people yìí ló pè. Karimo ló wọ ticket wá láti Amẹ́ríkà wá bá. Even as àtìgbà tí Karimo rí nǹkan tó ṣẹlẹ̀, tó rí pé nǹkan tábúrò òun ṣe ó wrong, ó tún ń bá wọn ṣe kọ́ má bàa ṣe léṣe níbi tó ti ní burial ground, níbi tó ti lọ pé sin ọkọ ẹ̀. So mi mọ problem àwọn people yẹn, and like Mummy Desola has rightly said, gbogbo almost everybody ló wá láti dysfunctional homes. Gbogbo wa kò ní nǹkan tá à ń bò mọ́ra ni. It's just because we are not bringing our own to the media ló ṣe dà yín pé àwọn kan máa wò pé ọmọ òbí family wọn ṣe rí. Kò sẹ́ni tí family yẹn tí ò bend, kò séyàn tí family yẹn ò bend. Bó ṣe manage ẹ̀ ló yàtọ̀tọ̀. You want to get at àwọn ọ̀rọ̀ tí Karimo sọ to the extent that pé product of abomination ló bí Wùmí, tí wọn bá force ẹ̀, ọ̀rọ̀ yẹn ò ní jáde. She has never said something like that before. And ibi tí ó dẹ̀ ń dùn mí fún màmá wọn nìyẹn, because the more tẹ bá ṣe ń fi pẹ̀ ń ta ọmọ yẹn síta, the more làwọn àṣírí tí ò yẹ kétí gbọ́ nípa yín tó máa sọ. Wọ́n sọ lẹ́ẹ̀kan pé woman yẹn ó love ọmọ kan dùn, kò love any one of them, because tó bá love wọn ni, ó máa ti kò ní, ó máa ti sọ fún àbúrò pé má jẹ ẹ̀gbọ́n ẹ lẹ́sẹ̀ kíní ìmọ̀ lẹ́yìn. Kò love kankan nu wọn, kò love anything. Èyí tó mówó wá ló kàn ń rí, èyí tó mówó wá ló ń rí. Kọ́lọ́ má ṣe wá ní ìyá òfò. Gbogbo àwọn obìnrin tó wà lórí platform yìí, mo fẹ́ jẹ́ ká bí wọ́n ṣe sọ lẹ́ǹkan ẹni àwọn circumstances kan máa ń wà tó yẹ pé èèyàn máa fọmọ sílẹ̀ nílé ọkọ. Bóyá a lè sọ pọ́kọ àtìyàwó ò lè jà, bóyá wọn ò jẹ́ kẹ́ mú ọmọ lọ. Just find a way to be checking on them, bóyá school wọn, anywhere, ẹ wá ẹ make a connection, because mo kàn ń imagine tó gbé wá lánàá tó níyẹn Kàrímọ́ ẹ irọ́ ló ń pa kíní kan, ìyá ẹ̀ ló sanwó school, ló sanwó WAEC ẹ̀.
Lọ́mọ tó ti bẹ̀rẹ̀ láti inú ẹ̀jẹ̀ tó wá dé WAEC. San 14,000 yẹn, ó dẹ̀ fi ipò ti ṣe nǹkan tó níláárí. Ok, ṣé 14,000 yẹn lè yí equate ti Amẹ́ríkà tó gbé lọ? Because gáwọn yẹn ló gbé lọ sí Amẹ́ríkà. I am very sure she doesn't have a dime nínú owó tọmọ yẹn fi gbé lọ sí Amẹ́ríkà. Ó wá sọ yẹn fáwọn wèrè tí ò láyé, because mo kàn máa ń wò ó ni pé ṣáwọn eléyìí tí máa ń gbọ́, mo kàn máa ń kọjá tí máa ti rí wọn mi wọnú platform wọn rí, but tí máa rí wọn tó ń play kí ni wọn, mo kàn máa ń kọjá ni, because nǹkan tó máa ń sọ ò kì í make sense. Kí ni ọmọ ìyá méjì ṣe ń jà tẹ̀ ń gbè lẹ́yìn ìkan tó bá padà kíra wọn, ń bo lẹ fẹ́ fojú sí? Àrímọ́ máa ń sọ dáadáa pé ó rányàn wá bẹ̀ òun, gbàbúrò òun rányàn wá bẹ̀ òun, ẹni tẹ́yìn ń gbèjà nìyẹn. Tó sì sọ tip of an iceberg ni tó sọ. Èyí tó sì sọ tip of an iceberg ni tẹ bá tún tì í, ó tún máa sọ nǹkan tí ò ṣe é gbọ́ sétí, because mi ìmọ̀ bí wọ́n ẹ ṣe ń ronú. Ó wá lọ mú pàṣẹ ọmọ ẹ sílẹ̀ fáwọn èèyàn to the extent that nọ́mbà àwọn ọmọ, àwọn in-laws ẹ̀, so ó fẹ́ kán lé òun náà jáde so that kò ní sí nílé ọkọ mọ́. Gbogbo yẹn wá kà ń kó ọmọ ẹ ṣàjọ ẹ mú nǹkan fi ẹ ṣàjọ. If there's any way you can just tell her to ignore those people, bóyá ó máa block wọn, anything, because I am not saying because nǹkan tó ń sọ ó máa affect ó ní kíní o, but for her own mental health, because she's been through a lot. She's ó sọ lánàá pé ọ̀rọ̀ yìí wà emotional, mi ò ní ké, mi ò ní ké. That is nǹkan tó máa ń palẹ́kùn tó máa ń rántí ni màmá ẹ̀ lọ fún, ó wá lọ sọ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ yẹn fún àwọn ará àta kó wá máa fi bú lórí íńtánẹ́ẹ̀tì tí ò ní lọ láéláé. Nǹkan ti ṣe wọn o. Ẹ ṣé mà, ẹ ṣé, mo dúpẹ́ o.
Thank you, ma. Ẹ ṣé, ma. Thank you for your submission. Please, the next person. Vengeance. Vengeance, are you available now?
God bless you. Yeah. Thank you very much, General Comfy. Thank you, all the generals and gladiators on the comment sections and those on the panelists. We shall be well with us. No weapon fashioned against us shall prosper. God that has started the good work will complete it. God is on the throne, and we will not give up on this battle. No evil shall happen to us. It will be well with us in the name of Jesus. I've not come tonight to Vano at all. I've not come to Vano. I just want us to know certain things and probably take us through a teaching lane concerning what has happened in this case of justice for Mohbad. One thing I want you to understand is a foundation is very important as well as the products. And when you look at the revelations that we have seen in recent days, we can conclude that Wumi, Cynthia Sekinat Omadebanjo, is a product of Faulty Foundation. It is a pity that we have not seen anyone that can tell us the story about Iyabo. Iyabo, who is a mother of Olajumoke and a grandmother of Wumi Sekinat Adebanjo. But I can tell you categorically from what we have seen and what we have heard, it was possible that Iyabo was worse than Jumoke. And because there's what we call hereditary. Hereditary. When you say some characteristics are hereditary, they are genetic. It means they are being passed from one generation to another. And when you look at this family of Olajumoke with Wumi, which is like a third generation, and Iyabo, which you can call a fourth generation, you can easily say that waywardness and infidelity is being passed from one generation of Iyabo to Olajumoke and down to Ashana Wumi. So it is not surprising that Wumi has turned out to be who she is today. It is very important. Yorùbá máa ń sọ pé ilé là ń wò ká tó sọmọ lórúkọ.
But it is very important that men of these days, they should understand that pé ilé là wò kó tó di pé a fẹ́ yàwó. It is very important. Ilé, ọkùnrin gbọ́dọ̀ wo ilé tó di fẹ́ fẹ́ ìyàwó kó tó di pé ó fẹ́ ìyàwó. Kó má di pé òkú àparò tó jápọn ló máa lọ gbé. When you look at this family, if Mohbad had looked into this family critically, Mohbad would have known pé ohun rere kan kò lè ti family àwọn Wùmí jáde wá. If Mohbad had looked at their family critically, Mohbad would have known pé wèrè ni gbogbo wọn nínú family wọn, pé kò sí nǹkan gidi kan tó fẹ́ tún ilé ayé wọn jáde wá. Do you understand? Because to be sincere, when a man marries a woman and they become husband and wife, and they now have daughters, either one or two or three, Your daughter or daughters, they will be replica of their mother. There's absolutely nothing that man can do about it. Firstly, the man is likely going to be the one working and fending for the family. He does not spend so much time at home like the mother. So the daughters are likely to learn from their mothers than they will learn from their fathers. And that is why you have seen Wunmi being a typical replica of Olajumoke. Olajumoke and Wunmi, they are coins of the same side. Wọ́n ní pé ejò, wọ́n ní pé ọ̀ka bí èrè bí ó bí ọmọ sílẹ̀, ó bí ọ̀ka. You understand? Èrè àti ọ̀ka òun ni Wùmí àti Ọlájùmọ̀kẹ́. Irú ìwà ibì kan, the same evil characters wọn ló wà nínú àwọn méjì. The same evil characters ló kúnnú wọn. The same act of wickedness ló kún inú wọn because they are direct descendants. They are in the same lineage. So everything, when you see Wunmi, you see Olajumoke. When you see Olajumoke and you see Wunmi. And that's why you see them pé they are very, very callous. Wọ́n dájú. Ojú wọn dàbí ọṣẹ ni. Thank God, even the sister said it. Pé the woman, the guy tí Ọlájùmọ̀kẹ́ bímọ fún last, pé ó kú ni. Nobody knows ikú tó pa máa yẹn dòní olónìí. So that will tell you that in their lineage, kì í ṣó ní àtàná ni wọ́n ti ń pààyàn. So the life of any man kò jọ wọ́n lójú. Wọ́n pààyàn ni. Wọ́n ti sọra wọn di alápatà, alápagbé. So it was not Mohbad ló máa kọ́kọ́ fall victim àwọn family àwọn Wùmí tí wọ́n máa pa. So wọ́n ti ń pààyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn apọkọjáyé ni wọ́n, apọkọgba properties òun ni wọ́n ní family wọn yẹn. They don't have any other thing that they do there. That's their job. That is their job. And then when you now talk about the incest that happened between Seses and Okelokwe àti Ọlájùmọ̀kẹ́, that's what we call incest. And what is that incest? When you have people that are related by blood, when they meet and produce a child. So it's a Wunmi, according to what Kay said, is also a product of incest. However, let me tell you something. There is what we call fertilization and there is what we call cross-fertilization. When you fertilize, when there is fertilization, there's a lot of processes that take place, a lot of processes that take place. There's what we call mutation, there's what we call hereditary and so many things. The reason why it is advisable that people should not marry from same blood is because of this. During fertilization, there are some characteristics. We call some characteristics, characters, dominant characters. We call some characters recessive characters. I'm very sorry that I'm taking you through this issue of science and all these things, but I want us to understand something. For the fact that Wunmi is a product of an incest, does not give room for evil characters to be shed off. So the evil characters that are in that lineage of Sesan, which is Baba Wunmi according to, and Jumoke, all of them were totally passed on to Wunmi. When you marry from another blood, when you marry from another family, do you understand? It is believed that there are some characters that you have, that your partner have, that will not be passed on to your children because you are of different blood.
The nature will select certain characters from you. Nature will select certain characters from your partner, from another blood and family, and those characters will pass on to the offspring. Do you understand? But in case of Wunmi, every evil character that is in their lineage, all of them were passed to Wunmi 100%. Kò sí àbùlà, kò sí àdàlù ńbẹ̀. So Wunmi is a total unfortunate product. It was a very great mistake that Mohbad went into that family to have anything to do with them. Very, very great test mistake Mohbad ever made and that cost him his life. Let me tell you something. When a man marries a wicked woman, the fate of your children is sealed except God intervene. That is why when you see a woman, torí pé ìwà ẹ̀ ò dáa, èèyàn burúkú ni, don't allow that woman kó lóyún fún ẹ, because tẹ́jọ́ bá bímọ sílẹ̀, ọ̀ka ló máa bí. There's no way. If you want to change who your children are, you have to talk to your wife. Wife, mothers, they play a key, key roles. They determine 80% of what their children. Sorry, sorry, Jojo Mike. The mothers, they produce 80% of the characters of your children because they spend so much time with them. And when you look at Mohbad, coming back to Mohbad and Iya Adura, Iya Adura is olórí burúkú. And let me tell you the truth. If Iya Adura was the one that nurtured Mohbad to maturity, maybe by now we will not even hear anybody call Mohbad. Because Iya Adura would have poisoned the life of Mohbad with her evil characters. Ẹ gbọ́ mi dáadáa. Don't let us forget, ọ̀dọ̀ bàbá Mohbad ni Mohbad wá gbé dàgbà. Ẹ má gbàgbé. Supposing Iya Mohbad, with everything that we have heard about Iya Mohbad, supposing she was opportune to nurture Mohbad to adulthood, Mohbad could have been a worse version of himself, because Ìyá Mohbad àbí Ìyá Àdúrà would have poisoned Mohbad life with evil characters that will not make Mohbad to reach his destination or to maximize his destiny in life. But thank God it was Baba Mohbad that nurtured Mohbad. And that was why Mohbad was different among all the children of Ìyá Mohbad. Ìdí Baba Mohbad ló nurture ẹ̀. Look at Àdúrà. Ẹ wo nǹkan tí Àdúrà dà. Look at Blessing. Up till now, àgbẹ̀ni tí wọ́n dọ̀ Blessing. Àwọn tí báwọn tí àwọn tó faramọ́ Ìyá Mohbad díẹ̀díẹ̀ nìyẹn. Do you understand? So please, this is a lesson to all men out there. When you want to get married into, or those that have sons, when you want to get married into any wife, look at their family very well. If your sons want to get married to any woman, look at their family very well. If you see a woman or a mother that does not know, does not give respect to the husband or to the father of the lady you are planning to marry, don't marry that woman. Don't marry that lady, because she will be a replica of her mother. You cannot change it. If you see a family of ọlọ́mọ mẹ́ta, bàbá mẹ́jọ, don't marry the daughter, don't marry their daughters in that family. I'm telling you the truth. The daughter is going to be the same thing. No, the daughter is going to be the same thing like their mother. You cannot change it. Ó ti pọ̀ owó sí nínú, you cannot change it. And that is the truth. So let us wo ilé kó tó di pa marry, and let us say this to our sons so that they will not cut off their destiny. Ìyá Mohbad olórí burúkú ni. Ìyá Wùmí olórí burúkú ni. Bàbá ìyá Wùmí náà olórí burúkú ni. Look at that generation. So you should be selective in kind of woman you are going to marry. Just like you can be selective in kind of man you are going to marry. It is directly proportional. Children are product of their parents. Wicked parents cannot give rise to promising children. That is it. So we should take this and know this. Ìyá Mohbad òun ló kó bá Mohbad. Just because of short period to make contact Pẹ̀lú Mohbad, ó dẹ̀ báyé Mohbad jẹ́. I will say it 100 times. Olórí burúkú ni ìyá Mohbad. And the same thing pẹ̀lú Wùmí àti ìyá ẹ̀ àti ìyá ìyá ẹ̀. Lọ wo generation wọn yẹn, kò sáǹfààní kan lára wọn. So our men and our sons should learn for what has happened to Mohbad. Apart from we are seeking for justice, let us use Mohbad case as a case study so that those that don't have family, they can think very well before they raise a family with an unfortunate woman and women like Wunmi and Iya Wunmi and Iyabo and Iya Adura. Let men be wise. Let men be wise. God bless you. God bless you. God bless you. Thank you very much.
Thank you so much for your submission, Vengeance. Thank you so much.